Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tẹ̀ tí ń wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín àti sétí gbọ̀nyìn lórí ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC lórílẹ̀-èdè wa Nàìjíríà ti túyáyá túyàyà jáde lónìí ọjọ́ ajé Monday láti lọ ti àwọn iléeṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná ti Ìkẹjà àti Ìbàdàn Disco pa látàrí gbígbówó lórí rẹ̀. Ẹni tó jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Niger ló ti kéde ìpinnu rẹ̀ láti ṣe ìgbéyàwó fún àwọn lọ́kọ-láya tí wọ́n yóò tó 1,000. Ẹni tó ti fìgbà kan jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Rivers ṣùgbọ́n tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà ti kéde àti bó ṣe ṣàlàyé bí wọ́n ṣe kó bìtìbìtì owó fún un lọ́nà àti gbà kí ó sì lò ó láti yọ Fubara kúrò ní ipò. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn tí wọ́n gé àwọn wáyà iná èyí tí wọ́n fi ń pèsè iná mọ̀nàmọ́ná tí wọ́n jí gbé ni wọ́n ti rí ẹ̀wọ̀n ọdún 6 rè. Àwọn ajínigbé alọ́kólóhunkígbe ti jí àwọn èèyàn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì pa àwọn èèyàn méjì níbi tí wọ́n ti ń lọ wo bọ́ọ̀lù. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti ya lu àwọn ọ́fíìsì iléeṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná ní ìlú Èkó níbi wọ́n ṣe gbé owó lórí àwọn tí wọ́n ń pèsè iná mọ̀nàmọ́ná fún èyí tí wọ́n wà ní ìsọ̀rí Band A. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tó wà ní abẹ́ umbrella ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC lórílẹ̀‐èdè wa Nàìjíríà lónìí ọjọ́ ajé Monday òun náà ni wọ́n bẹ̀rẹ̀ ní ya wọ àwọn ọ́fíìsì wọn bí wọ́n ṣe ń dí wọn lọ́wọ́ àti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn dé ní ọjọ́ ajé Monday. Ní ìpínlẹ̀ Èkó, àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC ọ̀hún náà ni wọ́n ya lu olú iléeṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná ti Ìkẹjà Electricity Distribution èyí tó wà ní agbègbè Ìkẹjà. Bákan náà ní ìlú Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn ni wọ́n ya lu agbègbè ọ́fíìsì ilé tó jẹ́ olúùlú ọ́fíìsì àwọn Ìbàdàn Electricity Distribution èyí tí ó wà ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC òun náà ni wọ́n ti ṣe ìkìlọ̀ gidigidi fún àjọ tó rí sí ṣíṣàmójútó ìpèsè iná mọ̀nàmọ́ná ìyún Nigeria Electricity Regulatory Commission látàrí bí wọ́n ṣe fún wọn ní ìgbèǹdéke ọjọ́ 7 láti gbẹ́sẹ̀ kúrò lórí bí wọ́n ṣe gbówó gegere lórí àwọn èèyàn tí wọ́n ń lo iná tí wọ́n wà ní ìsọ̀rí Band A. Ẹni tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ní ìpínlẹ̀ Niger ìyún Abdulmalik Sarkindaji òun náà ló ti sísọ lójú ìpinnu rẹ̀ eléyìí tí ó ṣetán láti kó bìtìbìtì owó rẹ̀ láti ṣe ìgbéyàwó fún àwọn obìnrin tí wọ́n tó 100 ní iye ní èyí tó wà ní ẹkùn ìdìbò rẹ̀ tó wà ní ìjọba ìbílẹ̀ Mariga ní ìpínlẹ̀ ọ̀hún náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ṣàlàyé nígbà tí ó sọ pé àwọn tí yóò máa jẹ àǹfààní ọ̀hún náà ni àwọn obìnrin tí wọ́n bá ti jẹ́ ọmọ òrukàn tàbí àwọn obìnrin tó bá jẹ́ òbí rẹ̀ ìyún bàbá àti ìyá rẹ̀ tí wọ́n ní ìkankan. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn ìgbìyànjú wọ̀nyí òun náà ni láti lè jẹ́ kí ìgbésẹ̀ àwọn ọmọbìnrin tí wọ́n ti tó ní ọkọ kí wọ́n ní ọkọ òun náà kí wọ́n sì gbé ìgbé ayé ìrọ̀rùn ṣùgbọ́n tí wọ́n ní owó láti lè fi ṣe ìgbéyàwó. Abẹnugan lẹ́gbìmọ̀ asòfin ọ̀hún náà ló kéde lé nínú àtẹ̀jáde èyí tó fi léde ní ọjọ́ Àìkú Sunday látọwọ́ ẹni tó jẹ́ olórí olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìkànsíra-ẹni yun Shamsuddin Binaru. Binaru náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ látàrí àwọn àhesọ ọ̀rọ̀ eléyìí tí ó ti ń lọ lórí ẹ̀rọ ayélujára àti nínú ìlú náà káàkiri, tó sì fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé òun ṣetán láti ṣe agbátẹrù àwọn ọmọbìnrin ọ̀hún náà láti ṣe ìgbéyàwó fún wọn.
Ẹni tó jẹ́ olóyè olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers, Edison Ehie, òun náà ló ti tú àṣírí bí wọ́n ṣe kó òbítíbitì owó fún un nígbà tí wọ́n kéde rẹ̀ pé òun ni yóò wà gẹ́gẹ́ bí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí wọ́n kó òbítíbitì owó fún un láti pawọ́pọ̀ pẹ̀lú wọn láti yọ gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara kúrò nípò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ tó sì kéde rẹ̀ nígbà tí ó ń kéde ọ̀rọ̀ ọ̀hún náà ni kò kéde iye owó èyí tí wọ́n fi lọ̀ ọ́, bẹ́ẹ̀ ni kò kéde àwọn èèyàn tí wọ́n fi owó ọ̀hún náà lọ̀ ọ́. Ó ń sọ eléyìí nígbà tó ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Àgóìdà èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà. Òun náà ni ó ń sọ eléyìí fún àwọn akọ̀ròyìn àti fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà níbẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni wọ́n sọ pé wọ́n tún pe ọmọ gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn èyí tí wọ́n bá fẹ́ kí wọ́n yọ gómìnà ọ̀hún náà kúrò ní ipò. Èyí Ẹ̀dísì náà ló kéde eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àti yọ Siminalayi Fubara kúrò ní ipò òun náà ní ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé láti ọjọ́ tó ti pẹ́ wá. Ilé-ẹjọ́ gíga tàpapọ̀ ilé wa tó jókòó sílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lọ́jọ́rú Wednesday ọ̀sẹ̀ tó kọjá ló ti ju àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí ẹ̀wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára látàrí bí wọ́n ṣe ń lọ gé àwọn okùn ìfaná èyí tí ó jẹ́ ti iléeṣẹ́ Ìbàdàn Electricity Distribution Company, ìyún Abidec. Ní ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ti àwọn òṣìṣẹ́ NSCDC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyún Ògbónáyà Díkè, òun náà ló ṣiṣọ́ eléyìí fún àwọn akọ̀ròyìn. Gẹ́gẹ́ bí Díkè tó ti sọ, ó ní ó ṣàfihàn àwọn ọ̀daràn òun náà gẹ́gẹ́ bí Chibueze Emmanuel, Ojúọlápé Ọláìtàn àti ọ̀gbẹ́ni Michael Genesis, eléyìí tí àwọn àjọ NSCDC tí wọ́n rọ́wọ́ tó tí wọ́n sì wọ́ lọ sí iwájú adájọ́ A. Dèmí Àjàyí, tí adájọ́ òun náà tó sì gbé ìdájọ́ òun náà kalẹ̀. Ó ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú NSCDC náà ni wọ́n rọ́wọ́ tó àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ní ọjọ́ 25 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí, lásìkò tí wọ́n ń gbé iṣẹ́ wọn jáde, tí wọ́n sì rí wípé àwọn náà ni wọ́n kó àwọn okùn ìfaná léè tó jẹ́ ti iléeṣẹ́ ìpín iná mọ̀nàmọ́ná ẹ̀ka ti ìlú Ìbàdàn tó wà ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí adájọ́ ọ̀hún náà tó gbọ́ ẹjọ́ ọ̀hún náà ni ó kéde tó sì sọ wọ́n sí ẹ̀wọ̀n oṣù 6 gbáko. Àwọn alọ́kólóhunkígbe agbésùmọ̀mí ni wọ́n ti ṣekú pa àwọn èèyàn méjì tó jẹ́ olólùfẹ́ àti máa wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, tí wọ́n sì jí àwọn 10 níbẹ̀ ní agbègbè tí wọ́n pè ní Ìdá Community tó wà ní ìjọba ìbílẹ̀ Kangako ní ìpínlẹ̀ Kaduna. Òun náà ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀ ní ọjọ́rú Wednesday nígbà tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ń wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid àti Bayern Munich. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé èyí ló ṣẹlẹ̀ tí wọ́n sì jí wọn gbé, tí wọ́n sì gbé wọn gba ọ̀nà ìlú Àbújá, eléyìí tó jẹ́ òpópónà márosẹ̀ Àbújá sí ìlú Kaduna. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ èèyàn jàǹkànjàǹkàn ní agbègbè ìjọba ìbílẹ̀ Gàkú ọ̀hún náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti lè rí i pé wọ́n ṣiṣẹ́ wọn dójú àmì. Lọ́jọ́ àìkú Sunday, òun náà ni ìkan nínú àwọn olórí ọ̀hún náà tó jẹ́ olórí adelé àwọn ikọ̀ ọ̀hún tí ó ń ṣojú ẹkùn ọ̀hún, yan Felix Ibrahim, ló ṣiṣọ́ lójú ẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé àwọn èèyàn méjì ni wọ́n ṣekú pa tí wọ́n sì jí àwọn èèyàn 10 lásìkò tí wọ́n ń wo bọ́ọ̀lù ìfẹsẹ̀wọnsẹ̀ ilé tó wáyé láàrin ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Real Madrid àti Bayern Munich ní ọjọ́rú Wednesday tí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún náà tó fi ṣẹlẹ̀. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí wọ́n jí gbé òun náà ní Anatu Sati, Rosemary Sati, Junior Samuel, Jafet Emmanuel, Chinedu Sanasa, Justin Doris, Mọ̀rin Felix àti arábìnrin Abrahamu pẹ̀lú ọmọ rẹ̀ méjì lásìkò tí gbogbo wọn tí wọ́n wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ọ̀hún náà níbi kan bíi aago 9 ó kọjá 30 ìṣẹ́jú tí wọ́n sì jí wọn gbé lọ. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kaduna náà, ASP Marshal, òun náà ni ó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùmọ̀ lọ fún ti ọ̀sán òní yìí.
Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì BGI TV láti máa darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, kẹ́ẹ̀sì máa bá wa pín àti comment lábẹ́ comment section. Àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, gbàgede ìmọ̀_22 la wà níbẹ̀. Fún ìpolówó ọjà, ẹ ní àǹfààní láti pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ sí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí yìí. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lónìí ọjọ́ ajé Monday, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2024, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti tòṣòwò TUC ní ìpínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ya lu àwọn iléeṣẹ́ ìpèsè iná mọ̀nàmọ́ná tí wọ́n sì ti ibẹ̀ pa látàrí owó gegere tí wọ́n gbélé àwọn èèyàn tó jẹ́ oníbàárà wọn tí wọ́n wà ní ìsọ̀rí Band A. Abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Niger ló ti kéde wípé òun ṣetán láti ṣe ìgbéyàwó ọlọ́fẹ̀ẹ́ fún àwọn ọmọbìnrin tí wọ́n tó 100 ní iye. Ẹni tó ti fìgbà kan jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers rí, tó sì jẹ́ ọ̀kan lára àwọn abáṣiṣẹ́pọ̀ gómìnà ìpínlẹ̀ Rivers, ló ti tú àṣírí bí wọ́n ṣe fi owó tùlùtùlù lọ láti yọ gómìnà Siminalayi Fubara kúrò ní ipò. Àwọn èèyàn mẹ́ta tí wọ́n gé àwọn wáyà yìí tí wọ́n fi ń pèsè iná mọ̀nàmọ́ná ti iléeṣẹ́ IBEDC ni wọ́n ti rí àwọn oṣù 6 rè ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ajínigbé alọ́kólóhunkígbe kan ni wọ́n ti ṣekú pa àwọn èèyàn méjì tí wọ́n sì jí àwọn èèyàn 10 gbé níbi tí wọ́n ti ń wo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jùbà lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ̀mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.